Ṣe é sùọ̀ ni ẹ̀sìn kò ní.
Ẹ mọ̀ pé ṣe gbogbo ayé ní ń wò wá.
Ok.
Èmi gan ti sáré sí Ẹ mọ́tò rẹ̀ náà gbé wá.
Bàbá ní ẹni mọ́tò ẹ̀ máa gbé wá. Ọ̀yọ́ náà ti táṣìírí lọ́tọ̀.
Jamiu Adégúnwà náà ó ní òní wárántì kan lọ́wọ́ tí wọ́n ṣe níjọ́ Jímọ̀ yìí, èmi lọ́lọ́run ló ń sábàbí láti la ẹ̀mí wọn. Wàláhì.
Èyí tí wọ́n wá mú lẹ́tún sèfù wọn.
Èmi tí wọ́n wá Bẹ́ẹ̀ ni.
Oh.
Èmi ni mo sè fún wọn. Níbi tó le dé, wọn à lè gbé mọ́tò wọn kọjá lọ. Níbi tó le dé, gbogbo ìlú ti sọ̀ráǹdì, kò sí ẹni tí ò fẹ́ jáde tán ní gbogbo. Ẹ̀ mọ́ lẹ́nu àná yìí, wọ́n tún wá ń lérí.
Again.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn ń bọ̀, àwọn tó ń padà bọ̀. Tó àwọn oní nǹkan kan tá a ṣe, Ọlọ́run náà la gbẹ́kẹ̀lé. Mo kàn fàsìkò yìí náà sọ fún ọ náà ní wípé tó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lérí pé ẹ̀ tó ń padà bọ̀ ń o, àmọ̀rètí yín.
Kódà.
Jamiu Adégúnwà ló ráwọn wá kíní kan, àwọn ṣe wá, àwọn gbé mi lọ, àwọn ṣe débi wípé nígbà táwọn èèyàn tán rí mọ́tò Jamiu náà wọ́n gbé wá.
Ah, bàbá ẹni sùn bẹ́ẹ̀ bèrè pé Jamiu tẹ̀ dárúkọ yìí kó má lọ di kìíní sí wa lọ́rùn, ṣe é sùọ̀ ni ẹ̀sìn kò ní.
Ẹ mọ̀ pé ṣe gbogbo ayé ní ń wò wá.
Ok.
Èmi gan ti sáré sí Ẹ mọ́tò rẹ̀ náà gbé wá.
Bàbá ní ẹni mọ́tò ẹ̀ máa gbé wá. Ọ̀yọ́ náà ti táṣìírí lọ́tọ̀.
Jamiu Adégúnwà náà. Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ dákun, bóyá Malam ni mo jòkó tì.
Bẹ́ẹ̀ ni.
Malam Yusuf Adépọ̀jù.
Wọ́n ṣá
Ẹ jọ, ṣé wọ́n ti rí sí ni àbí báwo ló ṣe jẹ́? Èèyàn mẹ́ta àbí mélòó kan ni wọ́n pè mí, obìnrin wà nù wọn, ọkùnrin wà nù wọn. Wọ́n ní wọ́n kidnap Malam, àwọn kan ní wọ́n arrest Malam, àwọn kan ní wọ́n ṣe nìkan Malam. Íńtánẹ̀tì wa tún dàrú.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ẹ dàgbà jẹ́ ẹja gbọ́dọ̀
Kò sí mùṣkílà kankan náà. Ìlógun náà lẹ bá mi.
Lóbúláwà.
Bẹ́ẹ̀ ni. Kódà lánàá tí ṣe ọjọ́ Saturday 17th of August, mo tún láǹfààní àti lọ attend program kan ní Ìlọrin.
Nílọrin.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ dé lánàá yẹn náà.
Allahu Akbar.
So ọjọ́ Friday tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lẹ́yìn bí aago 6 kọjá 20 ìṣẹ́jú, òun náà ni àwọn wọ́n pọ̀, wọ́n gbébọn lọ́wọ́, wọ́n dé, wọ́n sì bẹ̀rẹ̀ sí í da gbogbo àdúgbò láàmú. Àwọn ibi tí wọ́n ti ronú dáadáa ni wípé ó yẹ ká mọ̀ wípé èmi tí wọ́n fẹ́ wá báyìí náà, yàtọ̀ sí ìṣọ́ tọlọ́run tó ju gbogbo nǹkan lọ tó ti wà, Ọlọ́run kádàrá wípé kí security tó jẹ́ ti ọmọ èèyàn náà tíjọba fún mi, ìyẹn náà àwọn náà wà pẹ̀lú mi. So wọ́n fẹ́ fagídí wọlé dára ti da gbogbo ẹ̀rú. So ibi wọ́n ti ń ṣe yẹn, bí gbogbo àwọn aráàlú, gbogbo àwọn ará àdúgbò bí wọ́n ṣe dé nìyẹn. Àwọn gànà tó wá ń bẹ àwọn aráàlú wípé ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù kí nǹkan má bàjẹ́, torí wípé àwa ìbẹ̀rù Ọlọ́run yẹn wà lára wọn. Àwọn pariwo Jamiu Adégúnwà ló ráwọn wá kíní kan, àwọn ṣe wá, àwọn gbé mi lọ, àwọn ṣe débi wípé nígbà táwọn èèyàn tán rí mọ́tò Jamiu náà wọ́n gbé wá.
Ah, bàbá ẹni sùn bẹ́ẹ̀ bèrè pé Jamiu tẹ̀ dárúkọ yìí kó má lọ di kìíní sí wa lọ́rùn, ṣe é sùọ̀ ni ẹ̀sìn kò ní.
Ẹ mọ̀ pé ṣe gbogbo ayé ní ń wò wá.
Ok.
Èmi gan ti sáré sí Ẹ mọ́tò rẹ̀ náà gbé wá.
Bàbá ní ẹni mọ́tò ẹ̀ máa gbé wá. Ọ̀yọ́ náà ti táṣìírí lọ́tọ̀.
Jamiu Adégúnwà náà ó ní òní wárántì kan lọ́wọ́ tí wọ́n fẹ́ fi gbé wa. Èmi ò sì lè gbà pé torí pé àwọn tó wà yẹn tí èèyàn bá ní ọ̀dà sọ́lọ́pàá ní ẹja mọ̀ bá yín lọ, ó dá mi lójú pé èèyàn ò lè débi téèyàn lọ.
Nàìjíríà la wà.
Ìwà tí wọ́n wá, ṣùgbọ́n pẹ̀lú wíwá tí wọ́n wá yẹn ní àsìkò ìgbà tí à ń ṣe ẹja pè lọ́fọ̀, torí ẹni tá a bá fẹ́ lọ tó bá lọ náà, tá à ń ṣe ọ̀fọ̀ bàbá wa Jamiu Ìṣọ̀lá Adépọ̀jù òun náà ni wọ́n wá.
lọ́wọ́,
Kódà à ń gbọ́ ìròyìn gan wípé wọ́n ní wọ́n fẹ́ wá níjọ́ tá fẹ́ sin wọ́n gan ni. Ṣùgbọ́n Ọlọ́run tó ràn wọ́n lọ́wọ́, torí pé tọ́wọ́ pé jọ́ yẹn gangan náà wá Bẹ́ẹ̀ ni, èyí tí wọ́n ṣe níjọ́ Jímọ̀ yìí, èmi lọ́lọ́run ló ń sábàbí láti la ẹ̀mí wọn.
pẹ̀lú àdúgbò crowd yẹn.
Wàláhì.
Èyí tí wọ́n wá mú lẹ́tún sèfù wọn.
Èmi tí wọ́n wá Bẹ́ẹ̀ ni.
Oh.
Èmi ni mo sè fún wọn. Níbi tó le dé, wọn à lè gbé mọ́tò wọn kọjá lọ. Níbi tó le dé, gbogbo ìlú ti sọ̀ráǹdì, kò sí ẹni tí ò fẹ́ jáde tán ní gbogbo ìlú, torí ọwọ́ alẹ́ náà wá. Kí àwọn èèyàn má bàa fi nǹkan kan ṣe wọ́n nígbà tí a fẹ́ máa kó wọn lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, Commissioner of Police ní Òṣogbo. Mọ́tò mi ni mo tún fi gbé wọn. Mọ́tò mi la kó wọn sí nínú tí wọ́n lòdù sínú mọ́tò pé ẹ máa gbé wọn. Ọ̀pọ̀ pẹ̀lú ìyẹn náà, ó kù díẹ̀ kan tó káwọn èèyàn tó ba mọ́tò mi jẹ́. Èmi mọ̀ ń bẹ̀ wọ́n pé tẹ́ ẹ bá ba mọ́tò mi jẹ́, ṣé ẹ mọ̀ wípé èmi lẹ ṣẹ̀, èmi náà lẹ fẹ́ gbìjà, èmi náà lẹ fẹ́ tẹra lẹ tara.
Kì í wá ṣèlóbù nìkan, àti fọ́n àtẹ̀rìn bí gbogbo èèyàn ṣe tú wá nìyẹn wípé ah, tẹ bá dé police station ní alẹ́ ọjọ́ Friday, ọkọjá bẹ́ẹ̀.
Táwọn ọlọ́kadà tó ya wá
Gbogbo àwọn ọlọ́kadà wá ń dé, gbogbo àwọn èèyàn wá ń dé, àti ẹ̀mọ́ bíi àtọmọbìnrin, àtọmọdé, àtàgbà àti gbogbo wọn Ṣàdé ni wípé àwọn ò ní gbàṣẹ pé a mú yín balẹ̀ ni ẹ gbọ́dọ̀ pààyàn. Òfin Nàìjíríà ò sọ wípé ká mú ìdájọ́ látọwọ́ ara wa. Mo wá ń bẹ̀ wọ́n, mo ṣe wáàsí tó ẹ̀mẹ́fà. Bẹ́ẹ̀ ni, mo ṣe wáàsí tó ẹ̀mẹ́fà. Mo ní ṣe bẹ́ẹ̀ mi lẹ wá gbìjà, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́dẹ nìkan rí
Gbogbo àti arrest ni àti kidnap ni, Ọlọ́run jẹ́ wọn kàn ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn yẹn gan wọ́n ń kábàámọ̀ ni. Kódà kan wà ní wọn tó jẹ́ mùsùlùmí tí sàṣẹ alhamdulillah, ìbẹ̀rù Ọlọ́run ni ó wà lára wa. So èmi ní nǹkan kan ò ṣe mí ẹ mọ́. Lẹ́nu àná yìí, wọ́n tún wá ń lérí.
Again.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn ń bọ̀, àwọn tó ń padà bọ̀. Tó àwọn oní nǹkan kan tá a ṣe, Ọlọ́run náà la gbẹ́kẹ̀lé. Mo kàn fàsìkò yìí náà sọ fún ọ náà ní wípé tó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lérí pẹ̀ tó ń padà bọ̀ ń o, àmọ̀ retí yín.
Kódà ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n máa wo fídíò yìí, wọ́n máa ń sọ yìí pé mọ́làmù lẹ́mí àforíjì, kò lẹ́mí àforíjì. Èmi máa fún lẹ́sìn wípé ẹni báyìí sẹ́ ẹ́, ó tó àforíjì, ó foríjì nílùú ọ̀nà báyìí.
Ẹ gbé sọ́nà káwọn èèyàn gbọ́ yín dáadáa.
Ẹni báyìí sẹ́, ẹni báyìí, ẹni báyìí lọ́nà báyìí ọ̀sẹ̀ tá àfàtì gbogbo ayé mọ̀, ó tó àforíjì, mọ́làmù foríjì. Ẹnìkan wọ́n sì géètì ẹ̀wọ̀n báyìí, ẹ̀wọ̀n rèé, ó ti gbẹ́sẹ̀ tún wọ̀ gbogbo tó sì wọ̀ ni ó ní wà iná ọ̀hún náà kọ ìdún ìǹsẹ̀ mọ́, mọ́làmù foríjì mi, mọ́làmù foríjì. Ẹ dákun, wọ́n ní pàálẹ̀ kìíní lójú, pàálẹ̀ kejì lójú, pàálẹ̀ kẹta lójú, jàmọ́ tójú wọn bá fọ́ kò ní ríran dáadáa mọ́. Kí ló dé? Ẹjá ṣe fún yóò foríjì wọn náà, ẹjá foríjì yóò ṣe fún yóò foríjì wọn náà. Ṣé bá ṣe máa bá a lọ nìyẹn? Ẹ lọ ronú kẹ́ ẹ buwàdà, ẹ tẹ wọn di ọ̀tẹ̀ ìyẹn ti yín. Àwa dúpẹ́ lọ gbogbo ọmọ Ìlóbù, torí Ìlóbù ìlú tó fẹ́ràn àlàáfíà ni. Inú ilé kan ẹ máa rí àwọn mùsùlùmí lágboolé kan, ẹ máa rí àwọn Kìrìsìtẹ́nì lágboolé kan, àwọn ẹlẹ́sìn míì náà olóńbà ẹ máa rí wọn lágboolé kan ṣoṣo náà ni o. Kò wá ní síjà, kò ní síta, wá sílámù bára wa sí. Àwa dúpẹ́ lọ́wọ́ mùsùlùmí, gbogbo tí ìjọba Ìlóbù pátá àti fọ́n àtẹ̀rìn, ọlọ́mọ àdúró fún gbogbo wọn, lọ́mọ nǹkan ni wọ́n jọba jẹ láíláí, lọ́ba àdúró tí wọn. Ọba wa Ìlóbù náà, lọ́ba àdúró tí, lọ́ba àdúró tí. Má lọ́ọ́ fi Adépọ̀jù lẹ́ẹ̀kan sí i, àwọn làwọn yìí o, ilé wọn làwa yìí o. Má lọ bàbá wa Adépọ̀jù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, ọ̀nà wọn làwa yìí. Yàrá tí wọ́n ní pé ẹnìkan gbọ́dọ̀ wọ làwa wọ̀ yìí, yàrá tí wọ́n lọ sá wà nínú rẹ̀ níbẹ̀ làwa yìí. Yàrá wòsà àwọn tí wọ́n sá wà yìí tá à ń bọ̀ nù. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Má là ẹ̀dúpẹ́ dáadáa, ẹ̀dúpẹ́.
A dúpẹ́ fún Ọlọ́run ní láàrin ìṣẹ́jú kan. Àwọn tí nínú ọ̀rọ̀ tẹ́ sọ nípa pé Malam Yusuf kò lẹ́mìí ìdáríjì, mo challenge àwọn èèyàn ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Mo ní káwọn èèyàn sọ fún mi ní Nàìjíríà yìí, ta ni ẹni tí àwọn èèyàn ṣe aburú sí jù tó sì foríjì àwọn èèyàn tó pọ̀. Lórí ìjókòó yìí nìkan, mo lè ka èèyàn bíi mẹ́fà, méje, mẹ́jọ. Àfáà wa Yes Alunaka, ó pè mí Boko Haram, àti dọ̀rẹ́ dáadáa sí i.
Ọ̀rẹ́ ìmọ̀lẹ̀ gidi tààrà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ tímọ́tímọ́.
Bẹ́ẹ̀ ni, àfáà mi dáadáa ni, àbúrò mi náà dáadáa ni. Mo mọ̀ foríjì.
Wàláì.
Kódà wọn náà post Bẹ́ẹ̀ ni, mo post, ó post picture bàbá tó ṣàdúrà fún wọn.
lẹ́nu géètì ẹ̀wọ̀n.
Àfáà wa Jackman Atayese Abdulwasin, mo mọ̀ foríjì.
Olùbásí. Wàláì.
Kódà òun náà ṣe fídíò lórí bàbá. Kò dín mélòó?
Òdì méjì.
Wọ́n ń pe arákùnrin kan ní Muritàlá Ògúnfẹ́mi.
Ògúnfẹ́mi.
Bó tiẹ̀ jẹ́ wípé kò yí padà ní bá a ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ́díò wà lọ́wọ́ mi tó fi bẹ̀ mí. Ó di mẹ́ta. Wọ́n ń pe arákùnrin kan ní Awíkóńkó. Awíkóńkó ṣe ọ́díò, kódà níbẹ̀ ó ní kí wọ́n lọ lẹ̀mí lókò pa. Àwọn ọlọ́pàá dẹ̀ arrest Bẹ́ẹ̀ ni, wọ́n arrest ẹ̀, mo dẹ̀ nìkan foríjì.
láì ṣe ṣìnà.
Case rẹ̀ ò dé court. Wàláhí, Muritàlá Ògúnfẹ́mi, case rẹ̀ ò dé police station. Ó di Ó di mẹ́rin.
Ó di mẹ́ta. Tí mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Mẹ́rin, mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Náà.
Yes Alunaka, Jackman, Awikonko, Muritàlá Ògúnfẹ́mi.
Awikonko,
Wọ́n ń pe arákùnrin kan ní ibà ṣègùn Anaconda.
Bẹ́ẹ̀ni.
Ọkàn jáde náà ni ó ní Yusuf Adépọ̀jù. Ó láwọn àjọ lọ gba oògùn ni.
Bẹ́ẹ̀ni.
Pé ó mọ Ó gbọ́ Ifá bàjẹ́, ọmọ Ifá ju Yẹmí
Ó gbọ́ Ifá bàjẹ́. Ẹlẹ́bùúbọn lọ.
Ó sì parọ́ mọ́ mi.
Mi ò gbé dé police station dèpò bá gbé dé court. Mo mọ̀ foríjì. Kò di márùn-ún.
Kò di márùn-ún.
Àwọn obìnrin méjì kan láti Òṣogbo, ẹ̀ràn tí àwọn ìyá méjì wọn.
Náà.
Àwọn abiyamọ ayé làwọn obìnrin méjì wọ́n parọ́ mọ́ mi. Case wọn dé court.
Wọ́n bọ́ Àwọn jẹ́wọ́ gbangba.
Wọ́n bẹ̀bẹ̀, mo mọ̀ foríjì wọn.
Irọ́ làwọn pa.
Ó di mélòó?
Ó ti pọ̀, ó ti pọ̀.
Ó di méje. Àwọn eléégún lẹ́rìn wọ́n Lẹ́rìn Ọ̀ṣun nílùú mi, lẹ́rìn Ọ̀ṣun bíi náà, wọ́n attack mi.
Ẹ̀yìn Ọ̀ṣun.
Kọ́lọ́mbà ṣe dáadáa fún kábíyèsí ẹlẹ́rìn. Mo wà pẹ̀lú wọn recently láwájọ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Nínú àwọn eléégún yẹn, àwọn méjèèjì, àtẹni tó léégún àti eléégún, mo mọ̀ foríjì wọn tí mo ní ká gbẹ́jọ́ kù. Ẹni tó wà nú ẹ̀kú gangan tó jẹ nǹkan mọ́ mi lórí ńjọ́ náà lọ́hùn, wọ́n wá kí mi lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ń sọ wípé, "Malam, ah, ẹ yọ ẹ̀wọ̀n kúrò lórí mi."
Ẹ̀tọ́ àánú ẹ̀kú.
Bẹ́ẹ̀ ni, kò di mélòó? Ó di mẹ́sàn-án.
Àló ti pọ̀ sẹ́yìn.
Lẹ́yìn àwọn eléégún tẹ̀rìn, àwọn eléégún lóbù mélòó ni wọ́n? Mẹ́ta. Tẹ́ bá rántí, ẹ̀rí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ṣe fídíò táwọn náà tí wọ́n bẹ̀ mí pẹ̀lú pé àwọn náà lọ di fíìmù.
Ẹ ti gbàgbé kan máa lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbàgbé ẹyọ kan.
Èwo ni?
Ẹnìkan dọ̀bálẹ̀ gbangba hall ní ẹ̀fọ́ríjì òun.
Bẹ́ẹ̀ ni. Ah, Jamiu Adégúnwà ni.
Jamiu ni.
Yàtọ̀ sí pé Jamiu Adégúnwà dọ̀bálẹ̀ ní gbangba, ó tún lọ sórí social media, ó tún lọ ṣe retraction, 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 títí sọ pé èmi Alhaji Jamiu Adégúnwà, mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́, tó tọrọ àforíjì tó pọ̀.
Náà.
Ó lọ́ọ́ ṣèkà tí sọ pé, "Malam, ẹ má bínú, ẹ má bínú, mi ò mọ̀ọ́mọ̀." Lẹ́yìn tó ṣe yẹn, ó tún wá lọ sínú Punch, tó tún lọ kọ ọ̀rọ̀ nínú Punch pé kí n foríjì òun. Lẹ́yìn yẹn, ó tún lọ sínú National Pilot, ó tún lọ ṣe owó níná o.
Ṣé wàá gba àìgbà apology yẹn?
Mo sì foríjì kó tó di wípé wọ́n á decide padà ń sìn pé òun fẹ́ bá mi fi support ẹ̀.
Òun fẹ́ sẹ́lẹ̀ kejì.
Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Mélòó ni mo fẹ́ kà? Tó fi dórí Ta ni Ọlọ́run, tó fi dórí àbúrò ìyàwó àbúrò mi tó ti lọ yẹn, gbogbo wọn náà ti ń ṣe apology. Táwa lèmi ṣe apology fún? Torí pé mi ò ní bú ọ. I have never in my life defamed you. I have never in my life gone public kí wọ́n á ní mò ń sọ̀rọ̀ yẹn láìka. Èèwọ̀ ni mi ìbúyàn, mi ì defame ẹnì kankan. That's why tó fi jẹ́ wípé kò sẹ́ni tó lè sọ wípé òun rí nǹkan báyìí, òun rí nǹkan báyìí against mi láíláí. Ẹ wá wo gbogbo àwọn tán tún wá wà nílẹ̀, tán wà nílẹ̀, tí case wọn wà nílẹ̀ báyìí. So kọ́lọ́ọ̀bà kọ́ bá mi ṣe dáadáa fún yín.
Tọ́, ẹ ṣe àdúpẹ́, Malam.
Ẹ gúnlẹ̀ láyọ̀.
Àmín, àmín. Àwọn padà sẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀.
Ẹ àdúrà tí mo wá fẹ́ fi ká ẹsẹ̀ ọ̀rọ̀ náà lẹ́nu wípé ọsàn kan wà lára yín. Àwọn àgbàlagbà wọn jókòó lẹ́yìn, wọ́n ní igi tó bá ní èso lórí tó pọ́n tó dáa, ayọ́ lẹ́kọ̀ọ́ mọ́. Tí wọ́n bá lẹ́kọ̀ọ́ mọ́ yàn kò mọ́ dáa, ṣùgbọ́n wọn àbínú igi yẹn, èso ni wọ́n ní tẹ̀sí sí. Èso ara yín tó pọ́n ní gbogbo eléyìí báyìí. Kí ló sọ náà? Àlùbáríkà. Mo pe ọ̀rẹ́ mi tó ọ̀rẹ́ mi kì í sọ kí n gbọ́dọ̀ pé lọ́tà mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ wa, farabalẹ̀, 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 kò dáa báyìí. Ó gbọ́dọ̀ tó sọ oníwọ̀ tó wà ní inú Èkó, ó ṣe wá sí òòrè yàn. Ẹnìkan wá wá láti ta ẹwẹ̀rò, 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 ha, bí ẹ ṣe Yorùbá ní ìjà lára wọn ó pè é.
Ìlara náà ni.
Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Ìlara náà ni kò lórúkọ méjì.
Ó padà block mi, ó ní ká má sọ̀rọ̀ ẹ mọ́, ó ní ká má sọ̀rọ̀ ẹ mọ́. Àlùbáríkà ara yín, ọlọ́njọ́ máa pọ̀ sí i, ọlọ́njọ́ máa pọ̀ sí i, ọlọ́njọ́ máa pọ̀ sí i. Wọ́n lé ànábì títí fá, Ọlọ́run jẹ́ wọn rí mú. Malam Yusuf Adépọ̀jù, Ìyàndá kọ̀ọ̀kan tó yín, Ìyàndá Adépọ̀jù, ọwọ́ ayé ò ní kẹ́yìn o. Gbogbo tí wọ́n bá gbà wọn ní rí yín mú. Àṣà àǹtakùnà làwọn máa kọ́lé àdúnnù bìnà sirran wa jaharan bismillahi rahman rahim. Gbogbo tí wọ́n bá gbé pátá, àwọn àgbàlagbà máa sọ̀rọ̀ kan, wọ́n rò pé ọ̀pọ̀ ní kí sọ̀rọ̀. Ọ̀rọ̀ bó ṣe di gẹ́lẹ́ nìyẹn. Ọ̀gẹ̀dẹ̀ ọwọ́ rẹ̀ máa lo òkè ni.
Bẹ́ẹ̀ni, ọwọ́ tó bá
Ọba ti pẹ́ ńkọ́, yóò rọ, yóò àbí yóò fi na kíni, yóò fi na ara rẹ̀. Ọ̀rọ̀ físíkà ọ̀rọ̀ ni. Bàbá tó máa ń sá pátá lẹ́yìn lórí lọ́gbọ́n bá wa sọ́dọ̀ fún lé wọn lórí.
Amina illa billahi al-aliyyil azim.
La ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.